Welcome to Toyeen Talks. Happy New Year. Thank you all for 2023 and I wish you all the best in 2024.
New year, new dimension. Ẹ ti gbọ́ mi, gbogbo tó bá níyà láyé, tó ní bàbá, tó lọ́kọ, tó lọ́mọ, ọ̀mì lájọ máa fi ṣe o. Tó ọmọ ọlọ́mọ ni mí. Gbogbo yín lẹ mọ̀ pé ìyá ọmọ ọlọ́mọ ni mí, ẹbí ẹlẹ́bí ni mí, ìyàwó ilé oníyàwó. Ìwọ tó bá wá jókòó sórí social media, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ síyàwó ilé onílé ṣàkàṣàkà, ó ti mọ̀ pé ọkọ ẹ̀ náà máa fún ní permission kó mu sí fún ẹ. Òun ṣe tiẹ̀ lọ́sìn yìí o, ó ń dùn mọ́ ẹ o. Tó bá dalẹ̀, tí n bá ṣe tèmi, mi ìfẹ́ ó dẹ̀ mọ̀. Ẹ̀yin náà kúkú rí mi, Bíbélì mi ni mo gbójúlé, mi ìmọ̀nà kankan, Kùránù mi ni mò ń sà, mi ò dẹ̀ mọ̀yàn, mi ò gbójúlé nǹkan kan. Gbogbo yín rí mi o. Ẹ jẹ́ ká gbélé ilẹ̀ ń bọ̀.
Bá ti wá fún kábíyèsí Onírìṣà.
Ṣé gbọ́? Ẹ máa gbọ́.
Tó jẹ́ pé ní little thing, wọ́n á ti fò síta free, o ti bọ́ síta, o ti wá ṣe show.
Ó ní any little thing, any little things, wà á ti bẹ́ wá síta. Ṣé mọ̀ pé mi ò níṣẹ́ bí ẹ ṣáàwọ̀ ẹ̀yìn tèmi, kí lẹ rí? Ẹ̀rí pàṣọ lèmi ń tà. Ó ní àwọn ẹ̀rí kan tí mo gbé wá, òun lẹ ṣe rí tí mo ṣe ra gentle bí oko póòpù. By the time tí n bá bẹ̀rẹ̀ sí ní mú fún ìyá ẹ̀ lọ́wọ́ alẹ́, tó bá ti wá lọ́dún yìí, tó bá fojú ẹ rí mi, kò kàn mí. Mo ṣẹ̀ṣẹ̀ gé bèlúbèlú ni, mi ò lè ṣáùtù. Ṣé ti yín? Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́. Jẹ́jẹ́ mi ni mo jókòó, ẹ máa gbọ́ eléyìí o. Nǹkan tó bá wà lórí public domain ni máa play o. Orí public domain ló wà o.
Well, I'm done advising you. Keep on doing it. It is your own cup of tea. I don't give a damn. But mo wá fẹ́ ṣàlàyé kinní kan fún ẹ. Sórí ajẹgbodò ní Àbíkẹ́ Jagaban tó ń wẹnu kunra.
Èmi ò mẹ́ni tó ń sọ. Ẹni tó ń sọ yìí, èmi kọ́ mo dárúkọ ẹ̀. Ẹni tó ń lárúkọ mọ́ lórí gbàràgbàràgbàrà kò kàn mí. Àwọn tó gbéṣẹ́ fún ẹ, mi ò mọ̀ wọ́n. Èmi àtẹnibọ́dì ò ní jà. Ìwọ ló ń dárúkọ wọn. Ohun tí wọ́n bá ti fi ojú ẹ rí, toró olóbìí ó lẹ́bí, bó bá dẹ̀ lẹ́bí báyìí bíi ti Lizzy Anjorin, béèyàn kan bó bá nífẹ̀ẹ́ ara ẹ lọ́dún tá a wà yìí, first thing tó yẹ kó kọ́ practice òun ni mind your business. Ṣé ó rẹ́ni tó pè lórúkọ yìí sí? Àwa gan ò lè pè lórúkọ. Kì í ṣe nítorí age bracket, pé age bracket a lè pè lórúkọ, ṣùgbọ́n àwọn ibi tí a ti ń rẹ́ni tó ń rìn súnmọ́ kò ní lè jẹ́ káwa pẹ́ ni. Ìwọ dẹ̀ ti pè lórúkọ, ìwọ nìyẹn, ó ti yẹ, ìwọ nìyẹn. But ẹ máa gbọ́, ẹ̀yin èèyàn.
Ajẹgbodò ní Àbíkẹ́ tó ń wẹnu kunra. Mo fẹ́ bẹ́ẹ̀ ní ẹ̀bẹ̀ kan lè nìyí. Please, mi ò tó gba nǹkan lọ́wọ́ yín, but ẹ mọ̀ pé mo ti wà lórí ọ̀rọ̀ yìí náà, ọjọ́ ti pẹ́ díẹ̀. Any day tí ẹ bá ti wá fún kábíyèsí Onírìṣà, I want you to understand pé yes, you are carrying out Abike Jagaban mission.
Okay. Lára àwọn fídíò tó pọ̀ tó ṣe fún mi, tí wọn kò ti ṣe fídíò rẹpẹtẹ fún mi lọ́dún yìí, mi ì dẹ̀ sọ nǹkan kan. Ó ní tí n bá ti tẹ́nibọ̀dì bá ti wá fún bàbá wa, àyàbá ni wọ́n carry out mission. Ẹ̀yin èèyàn, ẹ máa bá mi ká lọ ibi tá a dé láwí. Tó bá dárúkọ anybody, ẹ Àbíkẹ́ Realities, n tó bá wùn yẹn lè fi ṣe. Ẹ ti gbọ́ bọ̀. Gbogbo àwọn tẹ bá mọ̀ wípé ọ̀dọ̀ ọ̀rọ̀ wa ti dọ́dọ̀ ọlọ́pàá, ẹ bá dárúkọ wọn lórí péjì mi, màá block ẹ. Ó ṣeé ṣe kí n dẹ̀ wọ́n ẹ lépè. Avoid orúkọ èèyàn. Àwífúnni kó tó dání àgbàdì. Ó pọ̀, ṣóò tó ṣe fún mi pọ̀ gan-an. Ṣóò tó ṣe fún mi nínú ọdún yìí á ti tó 20. Kò tó first born mi lọ́jọ́ orí o. Ọmọ tó ń sọ̀rọ̀ yìí o, àwọn tó rán ẹ wá, wọ́n rí pé o kátó náà ṣe rán ẹ wá. Ó ti yẹ. Tó bá ti wá dọwọ́ alẹ́, èmi àti ẹ Àjọ sort it out. Àmọ́ torí irú show tí mo fẹ́ ṣe ní ìsìn, ó ti yẹ màá ṣe bí ọmọ Jésù àtọmọ ànábì títí ohun tó bá wùn ẹ́. Show tó ṣe fún mi ti pọ̀ gan-an. Then mo fẹ́ fún yín, for those of you tẹ́ rò pé Lizzy ń jà, ó ti ṣe show fún mi gan-an. Kò sí ọ̀rọ̀ tí ò ti bó ṣe wà yìí, kò sí èbú tí ò ti bu Mr. Lawal tán. Ọmọ yìí, kò tí ì sí ohun tí ò tí ì sọ sí Mr. Lawal tán, kò sí ohun tí ò tí ì sọ sí àwọn ọmọ mi tán. Kò sí ohun tí ò tí ì sọ. Kò tó first born mi ní èjì o, ṣùgbọ́n ẹ̀ ohun tí social media sáyé dà nìyẹn. Ẹ jẹ́ ká wà lọ. Ṣe ti gbọ́ nǹkan tó sọ? Ẹ jẹ́ ká lọ ibi tá à ń lọ ládé. Ẹ jẹ́ ká bọ́lẹ̀, ẹ jẹ́ ká débi. Ẹ jẹ́ ká gbọ́ ilé. Ta ni arábìnrin yìí ń ṣiṣẹ́ fún? Ẹ jẹ́ ká gbọ́.
Okay. Do you know what I think will make sense? Nǹkan tó lè solve wàhálà tó wà nílẹ̀.
Ìyá wa yìí ti fẹ́ fún wa ní ohun tó máa solve problem wa yìí, àwọn issue tá a ní nílẹ̀ Yorùbá tí àwọn aráabí tí wọn ò jẹ́ kẹ́ni tó fẹ́ tajà tajà, ẹni tó fẹ́ lọ sóko wọn ò jẹ́ ó lóko, ẹni tó fẹ́ lọ sódò wọn ò jẹ́ ó lọ sódò. Ìyá wa pẹ̀mupẹ̀mu yìí, ìyá wa yàmìyàmì, ìyá wa ròdòròdò, ó ní advice fún wa. Ẹ jẹ́ ká gbọ́ advice. Ẹ tẹ́ ẹ bá bú anybody lórí péjì mi, ó máa ní iṣẹ́ tí rí. Ẹ má bú. Tẹ́ bá máa sọ̀rọ̀, ẹ mọ àwọn tí ọ̀rọ̀ wa ò tí ì dé. Èbé mi ṣe wà yìí, èmi bẹ̀rù Nigerian police, mo dẹ̀ bẹ̀rù òfin, mo dẹ̀ bẹ̀rù àwọn ọba. Mi ò dẹ̀ ní rú òfin, mi dẹ̀ ní go against àwọn ọba ilẹ̀ Yorùbá. Kódà mi ò ní go against Odùduwà. Àdùkẹ́, àwọn èèyàn ṣá, ẹ ṣáà máa gbọ́ nǹkan tí ìyá wa tó rẹwà yìí, ìyá wa pẹ̀mùpẹ̀mù tó rẹwà, ìyá wa ọlọ́gbọ́n, ìyá wa tó gbọ́n. Ah, Ọlọ́run dóná. Ah, ẹ jẹ́ ká gbọ́ ìmọ̀ràn tán fún wa.
Tó ń bá mú bírú gbogbo àwọn tó yẹ kó support, bí àwọn ọba, bí àwọn.
Àwọn ọba, wọ́n ní ká mú àwọn ọba. Ìyá wa pẹ̀mùpẹ̀mù ní ká mú àwọn ọba. Kí ni ká ṣe fún wọn jàre?
Governors, bí àwọn senators, bí àwọn bóyá kan, bóyá bí irú Buhari yẹn, tó ń bá mú kan nu ọmọ ẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ fèmí ṣe torí mi ò kúkú wà lù yẹn anyway, I'm not.
Ìyá wa yìí sọ pé òun ò kúkú wá Nàìjíríà mọ́, àtàwọn ọba, àwọn ọba gangan náà fi pilẹ̀ ìmọ̀ràn tán fẹ́ fún wa yìí. Àwọn ọmọ àwọn ọba wa ni wọ́n fi pilẹ̀ àwọn ìmọ̀ràn tán fẹ́ fún wa yìí. Wọ́n ní àwọn ò kúkú wá sí Nàìjíríà mọ́. Màá kọ́kọ́ parí iṣẹ́ yìí tó ti yín. Wọ́n ní àwọn ò wá Nàìjíríà mọ́, kán kó àwọn ọba wa, àwọn ọba ilẹ̀ wa, kán kó wọn síta, àwọn senator àti governor. Ìyá wa, kí ni ká ṣe fún wọn jàre?
Interested, kẹ́ kó ṣì dànù. Tán bá mú kan nínú tán bá mú kan nu ọmọ ẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ fèmí ṣe torí mi ò kúkú wà lù yẹn anyway, I'm not interested, kẹ́ kó ṣì dànù. Tán bá mú kan nínú ọmọ ẹ̀, bóyá tán bá gún ní ẹ̀, tán fún un ní bóyá bí ọ̀bẹ kan fi gé orí ẹ̀ dànù.
Ìyá wa ní gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, ká fi ọ̀bẹ gé orí wọn. Wọ́n ní gbogbo àwọn senator, àwọn gbá, àwọn àwo bí àwọn APC, ìyá wa ló fẹnu ara wọn sọ. Wọ́n ní kán fi ọ̀bẹ gé gbogbo orí gbogbo wọn dànù. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Ìmọ̀ràn gidi rèé, ìmọ̀ràn gidi. Ẹni tí ò bá gbọ́ tẹni ẹ̀gà alẹ́ gà ń pàtó. Ẹ má ì lọ o, ẹ ṣí ẹ ṣó yìí. Mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín. Gbogbo ẹ̀dá tí ò ní gbọ́mọ sí, ẹ bá mi ṣí ẹ ṣó yìí. Ojú tẹ fi ń wò mí kò ní fọ́, torí ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà á ní ẹ̀gà ń pàtó. Ẹ bá mi ṣí ẹ ṣó yìí. Tẹ́ ẹ bá ṣí ẹ ṣó yìí, kò dáa. Ẹ jẹ́ kó dókè lọ́hùn. Kí ni wọ́n ní fún wa níbí? Mò ń bọ̀ o, kó tó di pé ó ní mò ń bọ̀ o, mò ń bọ̀ o. Àwọn nǹkan kan wà tá a fẹ́ ṣe tó pọ̀, ṣùgbọ́n mò ń bọ̀. Ẹ farabalẹ̀ o, mo sì ń bọ̀. Ẹ ṣáà ní sùúrù fún mi.
Lára nǹkan tí èèyàn kan náà tún gbà wá nímọ̀ràn, ẹ jẹ́ ká gbọ́.
Lawless country, Ọ̀jájá ò ní go score.
Kí lẹ sọ ná? Lawless, kí lẹ pè? Lawless country. Ó yá, mo ń gbọ́.
Lawless country, Ọ̀jájá ò ní go scot free. Wọ́n náà lọ́mọ ní London, ṣó yẹ bẹ́ẹ̀? Dẹ́ ẹ̀yin ọmọ ewé ogun ti dé, tẹ́ bá pàdé ọmọ wọn, ẹ nà wọ́n bí ẹni máa kú. Gbogbo àtọ̀jájá o, gbogbo àwọn ọmọ yín yóò safe. Olórí burúkú yín, olè tẹ́ ń káàkiri nílùú Nàìjíríà.
Wọ́n ní àti bàbá wa àti gbogbo àwọn ọba tó kù, wọ́n ní gbogbo ibi tẹ́ ẹ bá ti rí àwọn ọmọ wọn, ẹ gbọ́ tán ní kẹ́ máa ṣe. Ṣé ẹ gbọ́ ohun tán ní kẹ́ máa ṣe collectively? Ń bọ̀.
Nàìjíríà olè. Ẹ, you can't stop me. Ẹ ya wèrè gidi, ẹ ń ṣe èrè gidi, ẹ ń ṣe kí ni mo sọ fún yín? Àtọba yín, gbogbo yín ń ṣe èrè. Olórí burúkú àwọn ọba yín, Ọ̀jájá olè, àjàjá wà fẹ́ kú wà láì tí bí àbá
Àwọn ọba wa, ẹ máa gbọ́.
Competition wàláì ò ní lè gbé ìdánù ọ̀lú òyìnbó mọ́. I will deal with you mercilessly. Nigeria politician àtàwọn kings, olórí burúkú ni ẹ. Ọ̀jájá ó dún ẹ, ó gbalẹ̀, ó lè cocaine fisher. Wàá jẹ ṣégeyà, Ọ̀jájá, wàá jẹ ṣégeyà. Mo sì sọ lánàá pé criminal ni ẹ. Gbogbo yín olórí burúkú. Gaddafi, ẹ jẹ ṣégeyà tẹ bá bọ́ nínú ilé iṣẹ́ mi lọ́kì. Gaddafi wọgbọ́n ò save, wọ́n máa kógun wá bẹ́ẹ̀ wọ́gbọ́n.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ gbọ́ nǹkan tí ìyá wa first pẹ̀mùpẹ̀mù sọ? Ẹ rí pé the same thing náà ni ẹnìkejì náà sọ. Ẹ jẹ́ ká wá máa gbọ́ níbo ló ti dé. Ẹ máa gbọ́ nǹkan tí ìyá wa pẹ̀mùpẹ̀mù ní fún Mr. Lawal. Ó yá, ẹ bá wa sọ̀rọ̀ sókè. Kí ni mo sọ?
Tí mo fẹ́ finish ìyá ẹ̀ off, tí mo fẹ́ fuck ẹ̀ up finally. Ṣé orí Abdulateef Lawal yẹn, tó mọ̀ pọ̀ gan ló yẹ kí n máa gbé fún, because mo ti mọ̀ sí pé òun ni kò lè handle it.
Lẹ́yìn ìgbà tí Mr. Lawal gbógun jẹ ni o. Ṣe é dẹ̀ mọ̀ pé tán bá fuck ẹ̀ up, tán bá fi lè pa, ọrùn mi ló wà. Ẹ já gbádùn ìyá wa pẹ̀mùpẹ̀mù, ẹ já gbádùn ìyá wa pẹ̀mùpẹ̀mù. Ẹni yìí ni wọ́n láwùjọ. Ẹ̀rí tán entertain ní wọ́n palace. Kódà pé bá wá sọ́dọ̀ tèmi gan, máa entertain yín. Nígbà tó ti jẹ́ pé àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wọ́n ti entertain yín, kí wá ní irú àwa tá máa láfẹ́ bá yín jà? Ń táwọn bàbá wa bá ṣe, Tí àwọn bàbá wa bá ṣe, òun náà la máa ṣe, òun la máa ṣe. Ẹ mò ń gbọ́, mò ń gbọ́, kí lẹ sọ? Mò ń gbọ́, kí lẹ sọ? Ẹ já tún ilé ìgbọ́ débi. Mò ń gbọ́, mò ń gbọ́.
Òun ni kò lè handle it. Ṣé o mọ̀ pé irú ìsìn gan ló yẹ kí n ṣẹ̀ṣẹ̀ wá padà nù?
Ẹ ṣe ti gbọ́? Mò ń gbọ́, ẹ máa gbọ́.
Tí mo fẹ́ finish ìyá ẹ̀ off, tí mo fẹ́ fuck ẹ̀ up finally. Ṣé orí Abdulateef Lawal yẹn, tó mọ̀ pọ̀ gan ló yẹ kí n máa gbé fún, because mo ti mọ̀ sí pé òun ni kò lè handle it. Ṣé o mọ̀ pé irú ìsìn gan ló yẹ kí n ṣẹ̀ṣẹ̀ wá padà nù?
Ok, ẹ ṣe. Ẹ jẹ́ ká túbọ̀ gbádùn ìyá wa díẹ̀ sí i. Ẹ jẹ́ á gbádùn ìyá wa.
Ìwọ náà wẹ̀, ṣọkùnrin ni ẹ́, frustrated soul. Wò wẹ̀ wáyé ẹ bó ṣe rí. Ah! Olórí burúkú ọ̀ká fọ́ Dọ́kásì òde bá ṣe yẹn jẹ́. Mo máa tún bá a jẹ́ ju ibi tá a dé tẹ́lẹ̀tẹ́lẹ̀, because o ò tí ì dáhùn, kò jẹ́ kí iṣẹ́ yẹn kó dáhùn dáadáa. Àmọ́ nísìnyí tó o ti fèsì, iṣẹ́ yẹn ṣẹ̀ṣẹ̀ máa wá dùn ni. Now, let us analyse this. Let's go.
Ẹ jẹ́ kí a máa gbádùn àwọn kìíní lẹ́lẹ́yọ kọ̀ọ̀kan láì sọ̀rọ̀ ìbànújẹ́, láì ṣèkà. Ṣe hàn pé jẹ́jẹ́ mi ni mo jókòó, so ẹ jẹ́ ká tún wá gbádùn eléyìí.
Lizzy Anjorin is not only an highway robber, she's a kidnapper, she's a criminal. A criminal.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́. Bẹ́ẹ̀ èmi àti yín, àtọba àti joyè àti politician lẹ mọ̀ wípé Lizzy Anjorin ń sùn, iṣẹ́ ni ṣáá. Ẹ ok, o ṣe. Yes, who do you want? Ẹ padà síta.
Wọ́n wá sọ wípé ẹ mú mọ́. Wọ́n wá sọ wípé ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ nílùú tó lọ́ba tó níjòyè. Bó o bá gbèrú business tí mo gbé kalẹ̀ yìí sílẹ̀ kán wá nípa ìwé rọba ní ẹ, kidnapper ní ẹ, báwo ló ṣe fẹ́ jẹun? Báwo ló ṣe fẹ́ mu? Láti bí ọdún 10 non-stop, báwo ló ṣe fẹ́ survive? Àbí ìkan wà ní àwọn bàbá wa nílẹ̀ Yorùbá lọ́ba níjòyè tí wọ́n ti gbọ́ àwọn nǹkan yìí? Ọ̀tọ̀ ní tá a ṣàjọ o, ọ̀tọ̀ ní tá a ṣàwáì. Ẹ jẹ́ ká máa gbọ́. Ẹ má gbàgbé wípé ẹni tí à ń pè ní highway robber yìí àti kidnapper yìí, ẹni tí èmi àti yín mọ̀ pé ó tẹ pámọ́ṣẹ́ ni o. Torí ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà, wọ́n á ní ẹ̀gà ń pààtó. Ẹ farabalẹ̀, máa bá mi bọ̀, ẹ má bu anybody o. Show tá à ń ṣe yìí ò ń ṣe show èébú o. Mo fọlọ́run bẹ̀ yín o. Date and time kì í pa irọ́ o. Ẹ jẹ́ ká gbádùn ẹ̀ sí. Mo ń gbọ́.
Lizzy Anjorin is not only an highway robber, she's a kidnapper, she's a criminal. A criminal that Nigerian government, Nigerian police needs to look into her case. 5 months or so ago, Fola
Ẹ jẹ́ kí n kọ̀ yín jẹ débẹ̀, ẹ jẹ́ kí n yín jẹ débẹ̀. Ẹ jẹ́ ká gbádùn mi, ẹ jẹ́ ká gbá gbogbo ẹ̀rí náà ní lọ́wọ́. Wọ́n lẹ́rìí lọ́wọ́. Èèyàn gbé ọjà kalẹ̀, kò ṣiṣẹ́ ìjọba ní Nàìjíríà. Ẹ jẹ́ ká máa gbádùn ẹ̀ lọ.
Anjorin san total of ₦150,000 láti báyé colleague ẹ̀, láti pààyàn, láti ṣe oríṣiríṣi jẹ́ ₦150,000.
Ẹ já tún yín jẹ́ débẹ̀. Kò sí ẹ̀rí nǹkan kan tí ò sí lọ́wọ́ wọn. Ẹ̀rí wà rẹpẹtẹ ńlẹ̀ bámúbámú, ẹ̀rí wà ńlẹ̀ bámúbámú. Ṣé bẹ́ẹ̀ ti gbọ́ iye tán ní odidi ẹni tí ò sùn tí ò wo? Ẹ gbọ́ iye coins tán ló sọ láti bà ayé èèyàn jẹ́, láti pààyàn. Tí àwọn ọba wa ò bá gbọ́ tẹ́lẹ̀, ṣe bí àwọn òjòyè ti ń gbọ́. Ṣóòyí abala méjì ni. Ẹ jẹ́ ká tún gé mọ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gé mọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá gbádùn ilé. A máa gbádùn lénìí, a máa gbádùn gan-an lénìí. Ìgbádùn ẹni yìí, ìgbádùn tá a fẹ́ ìrírú èrí ni. Mo ń bọ̀ wẹ̀jọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́. A máa gbádùn lénìí. Ẹ tún máa gbọ́ eléyìí o.
Tọ pẹ̀lú bí Lizzy ṣe wà lórí kínní tó ní ẹ, and then I put them this, I put them that. Mo wà ṣọ́ọ̀pù mọ̀ nípa nǹkan tó ní kán lọ ṣe fún ọmọbìnrin yẹn. Wọ́n dẹ̀ rán àwọn ọlọ́pàá lọ síbẹ̀, wọ́n ní kán lọ nà án. Tẹ bá rí gbogbo àwọn oríṣiríṣi nínà ní gbogbo ara ọmọbìnrin yẹn.
Ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Ṣé bí àwọn ọba wa, àwọn ìjòyè wa, àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá, ṣe bí wọ́n ń gbọ́ gbogbo ẹ̀? Ṣé ti gbọ́? Wọ́n ní wípé ẹni tó ń ṣiṣẹ́ takuntakun nílẹ̀ Yorùbá yín, wọ́n ní iṣẹ́ tó ṣe ni wípé ó ràn ọ̀yàn lọ́nà ọ̀yàn, gbogbo ẹ̀jẹ̀ kún ara ẹni yẹn, ẹ̀jẹ̀ bo ẹni yẹn. Bẹ́ẹ̀ ẹ dẹ̀ mọ̀ pé oníṣòwò lẹ́ni yẹn. Tó bá jẹ́ pé oníṣẹ́ oṣù ni, ó lè má sọ̀rọ̀, but ẹni tó ń tajà láwùjọ, ìyá wa pẹ̀mùpẹ̀mù yìí, wọn ò lè parọ́, ẹ̀rí wà lọ́wọ́ wọn. Ẹ kò jẹ́ ká gbọ́ síwájú. Màá switch, màá off eléyìí sìn tí n bá parí gbogbo nǹkan tí mo fẹ́ play. Anybody tó bá ti mention orúkọ, ó lórúkọ, ebo olórúkọ warriors. Anybody tó bá ti mention orúkọ, ẹ lọ gbé fọ́tò ẹ̀ síta, ẹ lọ gbé fọ́tò ẹ̀ síta, because àwọn fúnra wọn lè wà ń bí. Ẹ jẹ́ n block ẹni yẹn, ti block ẹni yẹn, má worry. Àwọn fúnra wọn gangan lè wà ń bí Láti fi fake account sọ̀rọ̀. So anybody tó bá ti dárúkọ, máa block ẹ. Mo ti block ẹ nìyẹn. Ó ti ẹ̀yin association of má dá wọn lóhùn, máa wòran. Ọlọ́run ti gbèjà ẹ. Kò sẹ́ni tó máa bá kidnapper àti assassin rajà Nàìjíríà o. Kẹ́ẹ̀dẹ̀ gbọ́ iṣẹ́ tí wọ́n ní wípé arábìnrin yẹn ń ṣe. Wọ́n ní wípé wọ́n rán ọlọ́pàá kan lọ na ẹni yẹn. Wọ́n ní gbogbo ara ẹni yẹn ló ti bẹ́ ṣùkẹ́ṣùkẹ́, ló ti ya yálayàla. Ẹ̀dẹ̀ ti gbọ́ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá a máa gbé fídíò yẹn wá. Àwọn ò kúkú wá sí Nàìjíríà mọ́, àwọn ò wá sí Nàìjíríà mọ́ rárá, àwọn ò wá mọ́. Ẹtì tá a bá wá rí èèyàn kan nílẹ̀ Yorùbá àbí nílẹ̀ Nàìjíríà, lọ́ba níjòyè àbáráàlú, tó bá wá ń gbọ́ gbogbo nǹkan tá à ń sọ yìí, ẹ ti yẹn, tí wọ́n bá wá sọ pé àwọn ò gbọ́, ṣẹ̀mọ̀pá wá jẹ́ pé ṣe pé jẹ́jẹ́ mi ni mo jókòó, ṣe pé Àbíkẹ́ Realities ló ní kí n gbé gbogbo ẹ̀ wá. Àbíkẹ́ Realities ló ní pé ká fojú àwa ọmọ Yorùbá hàn, àádẹ́gbé wá. Ó kúkú pọ̀, ó lé ní 1 million. Tèní òjọ tànú, ó pọ̀ ńlẹ̀, àgbé wá. So ẹ̀jẹ̀ agbádùn ilé ìtàn.
Làwà ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Wọ́n ní kán lọ nà án. Tẹ bá rí gbogbo àwọn oríṣiríṣi nínà ní gbogbo ara ọmọbìnrin yẹn, Làwà ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ìwọ náà ó máa níyàá. Ikú ló dúró tí ò bá ń ṣekú ni ọmọbìnrin yẹn. Ó lè possible pé kó má ṣe kíni, ó lè possible pé kí wà tẹ̀kẹ́ má rìnà pàdé ara yín. Ó wá ní kán nà án pé kinní kan kó lọ sí social media, kò ṣe ní nígbà tébi ń pa.
Tẹ́ ẹ gbọ́, ebi ni, ebi ni. Ẹ̀rí wà ńlẹ̀ tó yapa. Ebi ẹ̀ kó lọ́ọ́ má fi ebi pawọ́ ẹ̀yìn èèyàn. Ebi ni láti bí ọdún 4 sísìn, ebi yìí náà ni, ebi yìí ni. If you don't want me to block you, do not mention people's name on my page and do not go against my rule. If you don't want me to block you. Ẹ ti rí fún dìndín ọdún 4, tá a bá wá kà á pẹ̀lú àwọn tibí, àwọn awọkáwọ, a ti máa tó 22 sí 20 years bí 18 years non-stop. Ẹ máa gbọ́ o, ó yá, ẹ máa gbọ́, ó yá.
Tó ti bó ṣe ń fi òbí lónìí ló ń fànà dáná níwájú ọmọ ẹ̀, wọ́n dẹ̀ ń nà án. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà tẹ́ pọ́ lórí burúkú ní yín, táyé yín náà ti bàjẹ́.
Ibi tá à ń lọ nìyẹn. Kí lẹ gbọ́ tí wọ́n bá mi pé àwọn Nigerian police wa? Àmọ́ lọ́dọ̀ tèmi, àwọn Nigerian police wa, wọ́n ń ṣe lórí burúkú o. Àmọ́ ẹ gbọ́, ẹ jẹ́ ara gba sẹ́yìn díẹ̀ sí i.
Ló ń fànà dáná níwájú ọmọ ẹ̀, wọ́n dẹ̀ ń nà án. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà tẹ́ pọ́ lórí burúkú ní yín, táyé yín náà ti bàjẹ́. Ẹ̀ ń rí ọmọ kékeré níwájú ìyá ẹ̀ dẹ̀ ń constitute nuisance níbẹ̀. Ṣérù nǹkan bẹ́ẹ̀ yẹn dà? Ò lè sọ̀rọ̀ nílùú tán pìrì yẹn, wọ́n á tún mú yà wọ́n ìyà tó wà lórí ìyà eríkìní tó ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ pé burúkú nìyẹn ni. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀ẹ́dẹ̀ rántí ọjọ́ tẹ́ ẹ máa sùn tó lórí burúkú yín tẹ́ ní jí mọ́.
Tó ń gbọ́.
Ẹ rí pé tó bá obìnrin yẹn, ìgbà míì she sound weak. That is why I said to you that number one, she's very very weak.
Ṣé ẹ gbọ́? Ẹ jọ ẹ, ǹjẹ́ ẹ̀yin ti rí fídíò tó jọ mọ́ ohun tí beautiful sister wa yìí, ìyá wa pẹ̀mùpẹ̀mù, ǹjẹ́ ẹ̀yin ti rí fídíò tí àwọn ọlọ́pàá wa fi deserve àwọn èpè rabàǹdẹ̀ rabàǹdẹ̀ báyìí? Èmi ò tí ì rí fídíò ní o. Ẹ̀yin ti rí? Bóyá àwọn ò fẹ́ play ẹ̀ fún wa. Ibi tí àwa ti àwọn tibí ti gbé ọlọ́pàá tí wọ́n ti fi lọ nàyàn níwájú ọmọ tán ṣe go inside inside tán fi nàyàn. Ẹ rí àwọn èpè rabàǹdẹ̀ rabàǹdẹ̀. Ẹ ti gbọ́ plan tán ní fún àwọn ọba náà, ẹ ti gbọ́ títí àwọn ọlọ́pàá náà. Ẹ jẹ́ á máa continue. Ó tiẹ̀ tó bí èèlò tí wọ́n máa ń gbà pàṣọ tí wọ́n ń ṣe.
Ẹ jẹ́ ká tún gbọ́. A lè sọ wọ́n ń pọ̀rọ̀, òótọ́ náà máa sọ. Ẹ jẹ́ kí a gbọ́. Ó tó èlò.
Ní ṣe hàn pé bí mo ṣe wà, gbogbo péjì mi ló wà monetized.
Monetized, really?
Mo kàn ní kí n wá bí kó má dàbí ìgbà tá a wà síbí náà ni.
Ìyá.
Sàwádẹ̀ tí ń lọ nìyẹn. A máa pàdé láyọ̀. Nígbà tẹ̀sábọ́ọ̀dù tó fẹ́ máa pariwo Lizzy Anjorin kó lè máa rí owó gbà, ó lè ó ṣiṣẹ́ ẹyọ kan, pa $500 lórí ẹ̀, ó dẹ̀ fẹ́.
Wọ́n ní lórí iṣẹ́ ẹyọ kan, $500, $500, ₦600,000 kọ́ nìyẹn lórí iṣẹ́ ẹyọ kan. Olúwa bá wa tún Nàìjíríà ṣe. Olúwa tún Nàìjíríà ṣe, torí tó bá jẹ́ pé ìlú òyìnbó ni, tó jẹ́ ìlú òyìnbó ni, pé tó bá báyàn lórúkọ jẹ́ níjókòó ẹ̀kan, ẹni tó ń ṣe business tó dẹ̀ pa 600,000, ah, ìjọba máa ti wá nǹkan ṣe sí gidi. Ah, ìlú òyìnbó, 600,000 jókòó ẹ̀kan. Ah, lọ àdúrà ní kẹ́ ẹ jẹ́ kémi àti yín máa gbà. Mo lérò pé ẹ ti bá mi tag àwọn ọba wa nílẹ̀ Yorùbá, ẹ ti bá wa tag gbogbo àwọn ọba wa, ẹ ti bá wa tag àwọn ìjòyè, Ẹ ti bá wa tag àwọn tí wọ́n ń bá wa ṣe ìlú wa pé lórí ìjókòó ẹyọ kan tí wọ́n bá ti mú passing ńlẹ̀, passing tó ti tọ́ wà lọ́wọ́ wọn, wọ́n ní 600,000 ní níjókòó ẹ̀ kan. Àmọ́ 600,000 yẹn, ẹni tó ti ní ní Nàìjíríà á dẹni tí ò ní mọ́, ẹni tó ti ń jẹ tẹ́lẹ̀ á dẹni tí ò lè jẹ mọ́, ẹni tó ti ń ran mẹ̀kúnnù lọ́wọ́ á dẹni tí ò lè ran mẹ̀kúnnù mọ́, torí wọ́n máa ní láti gbé àwọn irọ́ ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀ àti àwọn èpè ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀ kí 600,000 lè pé níjókòó ẹ̀ kan. Ẹ mo ti sọ fún yín, ẹni tó bá ti dárúkọ èèyàn, màá block ẹ̀. Mi dẹ̀ ní unblock ẹ̀. Tó o bá ti lè dárúkọ, màá block ẹ̀. Ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà á ní ẹ̀gà ń pa á tó. Ńgbà tá a bá mú ọwọ́ lọ́wọ́, ẹsẹ̀ lẹ́sẹ̀, tá a bá kó jọ owó alájẹṣẹ́kù, tá a lọ yáwó ń báǹkì, tá a kó sílẹ̀, tó dẹ̀ ń perú ẹni bẹ́ẹ̀ ní assassin, ayakìlà, olè, amrọ̀bà, tí ò sí ẹyẹ tó yáwájú ẹni yẹn mọ́. Ẹ wá ń sọ pé Nàìjíríà ò dáa. Báwo ni Nàìjíríà ṣe fẹ́ dáa? Báwo ni Nàìjíríà ṣe fẹ́ dáa ńgbà téèyàn jókòó sílùú òyìnbó? Ẹ gbọ́ iye tó ń ná pa níjókòó ẹ̀ kan. Wọ́n dẹ̀ láwa ń bú ọba. Èmi ò lè bú ọba. Bàbá wa rí àwọn bàbá wa tí wọ́n ń fẹ́ máa àwa pè wọ́n sẹ́yìn pé bàbá wa, ṣé wọ́n ń pín yín nínú 600,000 tó ń gbà ń jókòó ẹ̀ kan? Èyí náà ṣáàrí ohun tán ti ṣe. Ẹ ti rí, ẹ má dárúkọ, oríṣiríṣi orúkọ ló wà, ẹ má dárúkọ. Ṣé ń gbọ́ mi? Ó yá, ẹ já máa gbádùn ẹ lọ.
Ṣé o dẹ̀rù pé ó máa fowó yẹn ṣe nǹkan rẹ̀ wàhálà ò
Ń gbọ́.
A máa pàdé láyọ̀. Nígbà tẹ̀sábọ́ọ̀dù tó fẹ́ máa pariwo Lizzy Anjorin kó lè máa rí owó gbà, ó lè ó ṣiṣẹ́ ẹyọ kan, pa $500 lórí ẹ̀, ó dẹ̀ fẹ́.
Mo fẹ́ kẹ́yìn kábíyèsí mọye tán máa ń pa níjókòó ẹ̀ kan tán máa fi ń bayé títí ọ̀tá tiwa jẹ́. 500,000, ₦600,000 ni wọ́n máa ń pa níjókòó ẹ̀ kan. Ẹ̀dẹ̀ ní ń dákẹ́. Ọ̀rọ̀ tó dẹ̀ ń tẹnu wọn jáde kò ń ṣọ̀rọ̀ tó ń ṣe advertisement fún yàn. Ọ̀rọ̀ tó ń tẹnu wọn jáde, ọ̀rọ̀ bí kéèyàn gbẹ̀mí ara ẹ̀ ní, ọ̀rọ̀ bí kéèyàn rò ó pin ní, ọ̀rọ̀ tí customer ò ní fi ya wájú èèyàn, ọ̀rọ̀ tó ò ní fi rí èèyàn mọ́, ọ̀rọ̀ tó jẹ́ pé à ẹ ṣe dáadáa. Ẹ̀yin bàbá wa lẹ̀ Yorùbá, kò dáa, kò dáa. Ẹ máa rántí ọjọ́ tó kọ ẹ̀yin nìkan ní pèbí. Ẹ máa rántí ijọ́ tán dé àwọn bàbá bàbá yín lé yín lórí. Ẹ̀yin bàbá wa lẹ̀ Yorùbá, ẹ dẹ̀ wò wá ràn títí. Àmọ́ àdúrà náà la máa máa gbà. Ọlọ́run á fún yín ṣe. A ní ìdìrànlọ́wọ́ yín, a ní ìdìrànlọ́wọ́ yín. Ẹ jẹ́ ká tún gbọ́, a ti gbọ́ 600,000. Ẹ jẹ́ ká ẹ máa gbọ́ inú 600,000 yín náà fi ṣe rice lọ sí palace bàbá wa. Òun ni mo ṣe ń sọ wípé owó ẹkún Ni wọ́n fi ń gbé rice wá palace, pé owó ìbànújẹ́, owó ẹkún àwọn kan. Ńgbà tẹ́ ẹ bá ba tèèyàn kan jẹ́, tẹ́ ẹ wá sí rice tẹ́lẹ̀ ẹ̀ ń fún mẹ̀kúnnù, ṣé ẹ fẹ́ kí mẹ̀kúnnù pọ̀ ni? Ẹ jẹ́ ká rò ó wò ó, ẹ jẹ́ ká rò ó wò ó. Ńgbà tẹ́ bá ní, tẹ́ bá jókòó, tẹ́ ń ba tèèyàn kan jẹ́, tẹ́ dẹ̀ mọ̀ wípé àwọn ọ̀pọ̀ èèyàn ń jẹ lábẹ́ ẹni yẹn, tẹ̀yìn pa 600,000, 600,000 yẹn, bóyá ẹ̀ ń fi sí envelope ní o, àbí ẹ̀ ń kó lọ cash ní o. Tá bá wá rí ìjòyè kan tó súnmọ́ yín, ṣé àdẹ̀lẹ́tọ̀ àti béèrè ẹ? Tó bá jẹ́ pé owó tó mọ́ ni, a ní sọ̀rọ̀. Tó bá jẹ́ pé owó báǹkì ni, bóyá banker ni yín, a ní sọ̀rọ̀. Tó bá jẹ́ pé lọ́ọ̀yà ni yín, a ní sọ̀rọ̀. Tó bá jẹ́ pé iná ń tajà bá ṣe ń tajà yìí ni, kárìn kápọ̀ yíyẹ ló ń yẹ ni, kágbárùkù tàwọn ọba wa ni. Àmọ́ owó ẹkún lẹ́lẹ́ fi ń ṣe rice, fi ń empower àwọn èèyàn. Ẹ ṣàánú wa, ẹ̀yin bàbá wa. Ẹrun tọjọ́ tó kẹ̀yìn nìkan ní pèbí tẹ́ gbadé àwọn bàbá yín. Ẹ wọn lẹ́yìn tí ò bá gbọ́ tẹ̀gà á lè gà ń pa á tó. Ńgbà téèyàn bá jókòó sílùú òyìnbó, tá a kúrò Nàìjíríà, tá a lè dúró sí, tẹ̀dẹ̀ tún ń bá tèèyàn jẹ́, tẹ̀yìn ń pa 600,000 jókòó èèyàn kan, tí wọ́n dẹ̀ recruit gbogbo àwọn ọmọ kéékèèké, wọ́n wá ní wọ́n mú 600,000, owó ẹkún, owó ẹ̀mí èèyàn kan, wọ́n náà fi ń ṣe empowerment. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, à ń bẹ̀ yín ni. Kò ń ṣe one day ní 600,000. Ìjókòó ẹ̀ẹ̀kan tó ń bá jókòó lẹ́ẹ̀mẹrin lójúmọ́, that is 2.4 million. Ẹ ẹ̀yin èèyàn wa, ò mọ orú ọjà tó máa gbé kalẹ̀ Nàìjíríà kó tó lè pa kọ́mọ́ 100,000. O ò mọ orú ọjà tó máa, ẹlòmíì ti ṣí ṣọ́ọ̀bù kalẹ̀ Nàìjíríà ń sìn, kò tí ì rówó ṣọ́ọ̀bù san. Òun mo ṣe sọ pé even if you are not my fan, listen, this show can be of help. Ẹ bá wa gé show yìí, ẹ bá wa fún àwọn ọba, àwọn ìjòyè, àwọn olóṣèlú, ẹ bá wa fún wọn. A máa máa bẹ̀yìn náà ni, ẹ gbà wá ni. Ẹ jẹ́ ká tún gbọ́ ilé, ẹ jẹ́ ká gbọ́ ilé, ẹ jẹ́ ká gbádùn ilé. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀. Ẹ jẹ́ ká tiẹ̀ tún gbádùn ilé.
Lizzy, ó tún ti wọlé gbẹ́síkẹ́lẹ́, ó tún ti wọlé gbísíkílù, orí báyìí gbẹ́síkẹ́lẹ́.
Yàtọ̀ sí owó tí wọ́n ń pa látọ̀dọ̀ Facebook, àwọn èèyàn tún wá ń donate. Ẹ bẹ́ẹ̀ gbọ́, òórí báyìí gbẹ́síkẹ́lẹ́. Ẹ ṣàánú wa. Báwo ni country wa ṣe fẹ́ ní ìlọsíwájú? Ẹ wá ní Nàìjíríà ò dáa, ẹ wá máa pe bàbá Tinubu, ẹ pe bàbá Buhari, ẹ pe gbẹ́. Ṣé tá bá ń ṣe báyìí, tá à ń ba tàwọn tó níṣẹ́ lọ́wọ́ jẹ́, ẹ mọye èèyàn tó ti kó gbá wọlé, tí àwọn tá à ń sọ yìí dẹ̀ wà nílùú òyìnbó, tí wọ́n make millions of naira per day, tí wọ́n dẹ̀ ń gbaṣẹ́ lọ́wọ́ ará Nàìjíríà. Báwo la ṣe fẹ́ jẹun? Ẹ jẹ́ ká tún gbádùn nǹkan tí wọ́n sọ yìí. Ẹ jẹ́ ká máa gbádùn ẹ̀ díẹ̀díẹ̀ sí. Ẹ jẹ́ ká máa gbádùn ẹ̀ díẹ̀. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ gan ni. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀ gan. Ẹ jẹ́ ká gbádùn eléyìí.